Ìmọ́lẹ̀ tuntun ló dé yìí o.
Orí èyí tó bá máa dádé, ọrùn rẹ̀ yóò láǹfààní láti lo èjìgbà ìlẹ̀kẹ̀. Èdè mú wa láti máa lọ sí ìlú Ògbómọ̀ṣọ́ lónìí, níbi tí Ọba Àfọlábí Láòyè tó ti padà wá di ọba àlàyé tó sì ti gbọ́ pàṣẹ ń bẹ̀. Ọba Àfọlábí Láòyè la gbọ́ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ló yàn sípò gẹ́gẹ́ bí ọba àlàyé, ìyẹn Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi awuyewuye tó ń tariwo ló jẹyọ lórí yíyan Àfọlábí Láòyè gẹ́gẹ́ bí ọba àlàyé, ìyẹn Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ sípò, síbẹ̀síbẹ̀ a gbọ́ wípé bàbá lọ ìpèbí, wọ́n sì ti jáde. Kódà, Ọba Àfọlábí Láòyè ni ó tún ń bá àwọn ará ìlú sọ̀rọ̀. Ọba Àfọlábí Láòyè la gbọ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n jẹ́ pásítọ̀ nínú ìjọ Ìràpadà tí wọ́n ń pè ní Redeemed Christian Church of God, àmọ́ tí wọ́n padà wá gbé agbára lẹ̀ ní kété tí wọ́n yàn wọ́n sípò. Orí ìtẹ́ ọba àlàyé, ìyẹn Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́, ni ó ti ṣófo láti ìgbà tí ọba tí ń bẹ́ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Ọba Jimoh Oyewumi, tó wàjà lọ́jọ́ 12 oṣù kejìlá ọdún 2021. Ọba àlàyé, Ọba Àfọlábí Láòyè, bàbá ti gorí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀. Kódà, ó ti ń bá àwọn ará ìlú sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Díẹ̀ rèé nù fọ́nrán èyí tí ń bẹ lóde.
As they say, it is a new day in Ògbómọ̀ṣọ́ land. Ìmọ́lẹ̀ tuntun ló dé yìí o. Ire tuntun ló dé yìí. Tó dé yìí ò ṣe léyìí tó yẹ pé a ti rí tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ nǹkan tó ti ń ṣẹlẹ̀. And gbogbo nǹkan tá a ti là kọjá láti débi tá a dé yìí. Àwọn tí wọ́n sì ń bínú, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ fún ìlọsíwájú Ògbómọ̀ṣọ́. Eléyìí, Ọlọ́run Ọba lókè ló ṣe. Ẹ jẹ́ kí a sowọ́pọ̀, kí a ṣe nǹkan kan fún ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ má jẹ́ ká sọ pé a fẹ́ràn ìlú yìí ká dà ní irú. Bàbá fẹ́ràn ìlú yìí, à tún ìlú yìí ṣe ni. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run Ọba òun ló rán mi wá. Ó dẹ̀ rán mi wá láti wá ṣiṣẹ́ fún ìlú yìí. Ọlọ́run Ọba rán mi wá wípé kí n wá ṣe nǹkan kan fún ìdàgbàsókè ìlú yìí. Ní àlùfáà wa ṣe sọ, àwa jọba nítorí a fẹ́ gàba, àwa jọba nítorí a fẹ́ kó ọrọ̀ jọ. Ọlọ́run ti fún wa lọ́rọ̀ ká tó dé ìta. Àwa jọba nítorí a fẹ́ orúkọ. Ọlọ́run Ọba ti fún wa lórúkọ ká tó débi. Nǹkan tá a wá ṣe òun ni wípé àwa gbé ìlú yìí, àwa gbé sí ipò tó yẹ kó wà, ipò tí àwọn baba ńlá wa tó fi jẹ́ pé ìlú Ògbómọ̀ṣọ́ yàtọ̀ ní ilẹ̀ Yorùbá. Ìyàtọ̀ yẹn òun la tún wá fẹ́ bẹ̀rẹ̀ wípé ẹni tó bá rí ọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n máa máa kí i ní yàtọ̀ ní agbára Olúwa. Iṣẹ́ táwa ṣe láti Ògbómọ̀ṣọ́, táwa ṣe l'Ógbómọ̀ṣọ́, ó ti bẹ̀rẹ̀ lẹ́nu yìí. Iṣẹ́ ìdàgbàsókè ìlú yìí ó bẹ̀rẹ̀ lẹ́nu. Ògo ìlú yìí ó bẹ̀rẹ̀ lẹ́nu. Ẹ̀yin á rí pé ó máa yàtọ̀. Ó ṣe pé arò a máa rí ní ilé iṣẹ́ ó ń bọ̀ nínú yìí. Ó ń bọ̀ ní rẹpẹtẹ ní o. Ó ṣe wípé ẹ máa máa sọ wípé à ń wáṣẹ́ nílùú ìmọ̀, because Ọlọ́run Ọba ó.
Ó máa fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ ni ní agbára Ọlọ́run. Ìyàtọ̀ ẹ̀yìn á rí ní ìlú yìí. Èmi ò ń sọ̀rọ̀ tó bẹ́ẹ̀, action lẹ máa rí o. Kí ni mo lè máa rí? Kí ni mo lè máa rí? Action lẹ máa rí o ní agbára Olúwa. Ẹ ṣé, ẹ ṣé púpọ̀. Iṣẹ́ wa ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀ fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́. I want to recognize the presence of Olúwo of Iwo. Ọba Ìwàsíọ̀, we are very very grateful. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ kí a.
Ṣọ̀ún tuntun ti ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Àfọlábí, ó pe ìpè fún àlàáfíà. Ó pe àwọn tínú sì ń bí láti máa bọ̀ wá kí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ fún ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́. Ọba àlàyé náà wàá fi dá àwọn aráàlú lójú wípé àkókò tuntun, ìgbà ọ̀tun ló ti dé bá wọn ní ìlú Ògbómọ̀ṣọ́. Kábíyèsí àyíra ńlẹ̀ fúríadé, àwọn ará ìlú Ògbómọ̀ṣọ́ là ń kí lọ́wọ́lọ́wọ́ pé wọ́n kú àmójúbà ọba tuntun, ìyẹn Ọba Àfọlábí Láòyè, Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ tuntun. Kábíyèsí, kádé ó pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, bẹ́ẹ̀ sì rèé kẹ́ṣìn ọba ojú kò pẹ́, olórí àṣìṣe ìbí dáadáa láàfin ọba láyé.
Àwọn tí wọ́n sì ń bínú, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ fún ìlọsíwájú Ògbómọ̀ṣọ́.